Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Kàbíyèsí wa lolúwa. Kábíyèsí wa lolúwa. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí wa lolúwa. Mo ní ẹ̀yin lolúwa lánàá, ẹ̀yin lolúwa lónìí, ẹ̀yin lolúwa títí ayé àìnípẹ̀kun. Bàbá mi paríparí ọlá porogodo ògo. Ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ẹkùn tagìrì gbọ́mọ rẹ̀ níjà. Mo ní kábíyèsí wa lolúwa. Kábíyèsí wa lolúwa. Kábíyèsí, kábíyèsí o. Kábíyèsí wa lolúwa. Hey, kábíyèsí ìwọ lolúwa, Ọlọ́run paríparí ọlá porogodo ògo, ọ̀rọ̀ mọ́ níṣẹ́ títún fàyàtì. Ìwọ náà la gbé ojú sókè sí ní ọ̀sán èní tí a sì ń kígbe pé ìwọ lolúwa. Ọlọ́run tí ó jẹ́ ká tún dé sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní ayọ̀ àti àlàáfíà lọ́jọ́ tèní. Mò ń kí gbogbo yín, ẹ kó àmójúbà àkọ́tún ètò lọ́jọ́ tèní náà ni. Mo sì ṣe ń kí yín, ẹ ti mọ̀ pé tí n bá ti ń kí yín báyìí, kí n tiẹ̀ tó sọ pé orúkọ tèmi ni, màá sọ fún yín pé ó yá, ìyá Rọ́mọkẹ́, ìyá Fúnkẹ́, ìyá Kúnlé, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ kẹ́ ẹ pé gbogbo àwọn èèyàn yín tó kù pé kí wọ́n yí ẹ̀rọ móhùnmáwòrán wọn sórí Kaftan Television Yorùbá channel 132 lórí StarTimes. Ẹ má jẹ́ ànìkànjọpọ̀n. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run tí Ọlọ́run ń lò fún ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ yìí. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Evangelist Israel Olúwaṣeun ọmọ Akínwándé náà ni wọ́n ti darapọ̀ lórí ètò pẹ̀lú wa lóòrẹ́ ní. Bàbá wa, ẹ̀ka.
Àǹtí Ọlá, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ rọra sá. Àmín.
Àdúrà ni mo máa gbà fún yín wípé iṣẹ́ ìyanu àríyànjiyàn.
Ee, Olúwa o.
Ẹ ó kù díẹ̀ kóṣù yìí parí. Lórúkọ Jésù, Ọlọ́run máa fi dá yín lọ́lá.
Àmín Jésù.
Ìrànwọ́ Ọlọ́run máa dìde fún yín.
Àmín Jésù.
Ayé máa gbóhùn yín sí rere.
Àmín Jésù.
Mo tún gbàdúrà fún iléeṣẹ́ Kaftan TV, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín Jésù.
Òkè òkè ní iléeṣẹ́ yìí ó máa lọ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé kí gbogbo ará ilé, èrò ọ̀nà kọ́ pé gbogbo àwọn olólùfẹ́ wọn.
Padà. Ẹ pé wọ́n o.
Nítorí pé Àǹtí Ọlá, èní yìí Ọlọ́run máa dábìrà.
Yes, sir. Ee, Olúwa o.
Nítorí pé èní yìí Ọlọ́run máa ṣèyanu.
Àmín Jésù.
Nítorí pé èní yìí ìyanu tí ò kọ́ mọ̀.
Ee, ìyanu tí ò kọ́ mọ̀.
Ìyanu tó kọjá ọgbọ́n orí ẹ̀dá ènìyàn.
Kábíyèsí o.
Ìyanu tó kọjá òye ènìyàn.
Olúwa o.
Ọlọ́run máa ṣe lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí mo fẹ́ gbé, kí ni ó tiẹ̀ ń pè ní ìyanu?
Kí ló ń pè ní ìyanu?
Àwọn èèyàn ò mọ nǹkan tó ń pè ní ìyanu, ní pé ohun tó kọjá ọgbọ́n àti òye ẹ̀dá ènìyàn.
Ee, ohun tó kọjá ọgbọ́n àti òye ènìyàn.
Òun ni pé lónìí Ọlọ́run máa ṣe ìyanu nínú ayé ènìyàn.
Àmín Jésù.
Nínú ayé ìyá àti bàbá àti ọ̀dọ́mọkùnrin àtọmọbìnrin tó ń wò mí lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run máa ṣe ìyanu níbẹ̀.
Àmín Jésù.
Àǹtí Ọlá, kí lọ́lọ́run fẹ́ bá wa sọ lónìí? Òun ni pé iṣẹ́ ìyanu àríyànjiyàn.
Iṣẹ́ ìyanu àríyànjiyàn.
Iṣẹ́ ìyanu àríyànjiyàn. Kí ni wọ́n pè ní iṣẹ́ ìyanu àríyànjiyàn? Òun ni pé iṣẹ́ ìyanu tí àwọn èèyàn máa dúró tó máa kọ́ sí debate. Wọ́n máa ní Ni òun ni òun kọ́.
Bàbá o.
Àwọn kan ń wò mí lọ́sàn-án yìí.
Màkìdá yìí.
Lọ́sẹ̀ yìí, iṣẹ́ ìyanu àríyànjiyàn.
Olúwa o. Iṣẹ́ ìyanu àríyànjiyàn.
Lórúkọ Jésù, Ọlọ́run máa ṣe fún ẹ.
Àmín Jésù.
Òun ni wípé ẹni tá a rò pé kò lè pàgọ́, tí Ọlọ́run bá lóhun dé, òun kọ́ ní alárinrin.
Yes, sir. Pàgọ́. Tọ́lọ́hun dé. Kábíyèsí o.
Àwa ní pé a mọ̀ ọmọ lágbájá kọ́ ló ń lọ yẹn.
Òun kọ́ ni.
Wọ́n lóhun kọ́, òun dẹ̀ ní. Àwọn èèyàn tún máa ṣàríyànjiyàn, wọ́n máa alóhun kọ́ wọn ní.
Kábíyèsí o.
mo mọ̀ alóhun ní. Èèyàn kan gbóhùn mi lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù.
Iṣẹ́ ìyanu tó kọjá ọgbọ́n àti òye rẹ. Iṣẹ́ ìyanu tó kọjá ability, agbára rẹ.
Jésù.
Níbo ni àmì tilẹ̀ lónìí, Ọlọ́run máa ṣe fún ẹ.
Àmín Jésù.
Àwọn iṣẹ́ ìyanu kan wà.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn iṣẹ́ ìyanu kan ń pè ní common miracle. Iṣẹ́ ìyanu tí gbogbo ayé ó common, ó ti common.
Ó common. Wọ́n kàn ṣàbẹ̀ dúpẹ́ ni.
Wọ́n kàn wá ní ẹ̀
A ti rí i dáadáa.
ìwọ àkọ́kọ́ ní tiẹ̀, ìwọ kọ́ làkọ́kọ́. Ó ti ṣẹlẹ̀ sí lágbájá. Iṣẹ́ ìyanu kan nìyẹn. Iṣẹ́ ìyanu kan wà, wọ́n tún pè ní uncommon miracle.
Uncommon miracle.
Iṣẹ́ ìyanu tí ò common.
Kí àdé èbò síta Òun ni mo fẹ́.
Àwọn 1,000 people tó rí àmì ṣe lọ́sàn yìí, iṣẹ́ ìyanu tí ò common, tó o bá ti ṣàmì níbi tó o wà lọ́sẹ̀ yìí, Ọlọ́run máa fi bẹ ayé rẹ wò.
Àmín Jésù.
Ọlọ́run máa fi bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Ọlọ́run máa fi bẹ ẹbí rẹ wò.
Àmín.
Òun ni uncommon miracle.
Uncommon miracle.
Iṣẹ́ ìyanu tí ò pọ̀. Iṣẹ́ ìyanu tó ṣọ̀wọ́n.
Iṣẹ́ ìyanu tí tó ṣọ̀wọ́n.
Ó
Tó ṣe iyebíye.
Àwọn tó rí àmì ṣe lọ́sẹ̀ yìí ni mo sọ o.
Lórúkọ Jésù,
Àti ọba, mo sọ pé lẹ́nìí mo wá pẹ̀lú agbára Ọlọ́run.
Yes, sir. Yes, sir.
Mo wá pẹ̀lú ìsọtẹ́lẹ̀ sí ayé àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni sir.
Gbogbo àwọn tó lè ṣàmì, ìwọ tí ayé rẹ nílò iṣẹ́ ìyanu, lọ́sẹ̀ yìí Ọlọ́run máa fi ìyanu bẹ ayé rẹ wò.
Jésù Kristi. Àmín Jésù.
Iṣẹ́ ìyanu kẹta, wọ́n pè ní creative miracle.
Kàkàyídà bàsádà.
Òun ní pé iṣẹ́ ìyanu Kò lákàwé rárá.
Iṣẹ́ ìyanu tí ò lákàwé. Chai, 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 chai.
Òun àkàwé ẹ̀, òun ní number example ní pé nínú ìwé Genesis chapter 1, wàá bá ó ní Ọlọ́run sì ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. Ọ̀rọ̀ ló fi sọ, ìmọ́lẹ̀ dẹ̀ ṣe kí ni?
Ó wà.
Òun ní iṣẹ́ ìyanu tí ò lákàwé. Àwọn 5 million wo lórí àmì ṣe lọ́sàn yìí?
Ló ti wá. Lórúkọ Jésù.
Lọ́sẹ̀ yìí, Olúwa máa fi bí ayé rẹ wò.
Àmín Jésù.
Orin yẹn ni wọ́n ní ìyanu lọ̀rọ̀ mi ń fẹ́.
Ìfẹ́.
Ìyanu láyé mi ń Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí orin yẹn kọ pẹ̀lú mi lọ́sàn yìí, ìyanu lọ̀rọ̀ mi ń fẹ́.
tọrọ.
Lọ́sẹ̀ yìí ni mo wí o.
Ìyanu láyé mi tọrọ.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí. Nítorí pé o ti sọ pé ìyanu lọ̀rọ̀ ẹ ń fẹ́.
Mákàyídà bàsátárì yákìyàdà sátayàdà.
Ó ní ìyanu láyé rẹ ń tọrọ. Bó o ti lọ lọ́sẹ̀ yìí, ìyanu kó bá ẹ lọ.
Àmín Jésù.
Ìyanu Olúwa kó wá ayé rẹ.
Àmín Jésù.
Ìyanu Olúwa kó wá ẹbí rẹ.
Àmín Jésù.
Ìyanu Olúwa kó wá iṣẹ́ rẹ rí.
Àmín Jésù.
Àwọn ìyanu kan wà tó jẹ́ pé wọ́n á ní seeing is believing.
Yes, sir.
Ẹni tí ò bá tí ì rí kò tí ì gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ìyanu tójú máa rí, iṣẹ́ ìyanu tí etí máa gbọ́, iṣẹ́ ìyanu tí ojú tẹnu máa sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì lórúkọ Jésù ti Násárẹ́tì, lọ́sẹ̀ yìí, Olúwa kó fi wá ayé yín rí.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bí ayé ò bá tí ì rí, wọn ò tí ì ní gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bí ayé ò bá tí ì fetí gbọ́, Tí ò bá tí ì rí, àwọn èèyàn ò ní gbàgbọ́.
Bíbélì gan sọ. Ó ní láìsí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, Àwọn èèyàn, bẹ́ẹ̀ ni sà.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì.
Lórúkọ Jésù.
Lọ́sẹ̀ yìí ni mo sọ.
Màyídàkà.
Ìyanu gógó tí ayé rẹ nílò.
Lórúkọ Jésù.
Ìyanu tí ayé máa rí.
Lórúkọ Jésù.
Ìyanu tí etí máa gbọ́.
Lórúkọ Jésù.
Ìyanu tí ẹnu máa sọ.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì yẹn ṣe.
Yídà yékèbò sí tádàyàdàbà.
Lọ́sẹ̀ yìí, Ọlọ́run kò fi bẹ ilé yín wò. Ọlọ́run kò fi bẹ ayé yín wò.
Àmín Jésù.
Iṣẹ́ ìyanu, ìyanu, ìyanu tí ò common.
Bẹ́ẹ̀ ni o.
Uncommon miracle.
Uncommon miracle.
Ọlọ́pẹ̀ ní ìyanu jaburata. Ìyanu àríyànjiyàn. Èmi ni èmi kọ́. Ọ̀rọ̀ mi wá dáríyànjiyàn.
Àríyànjiyàn.
Èmi ni Èmi kọ́.
èmi kọ́.
Ọ̀rọ̀ mi wá daríyànjiyàn. Olúwa ti ṣètò ìgbésí ayé Àwọn tó ṣe àmín lọ́sàn yìí, iṣẹ́ ìyanu àríyànjiyàn.
Yé mi. Ó jẹ́ sàmì.
Iṣẹ́ ìyanu tójú máa rí. Iṣẹ́ ìyanu tétí máa gbọ́. Iṣẹ́ ìyanu tẹ́nu máa sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmín yẹn ṣe.
Lórúkọ Jésù.
Lọ́sẹ̀ yìí, Olúwa máa fi bí ayé yín wò.
Àmín Jésù. Wọ́n ní ìyanu tẹ́jú á rí.
Bẹ́ẹ̀ni, tẹ́tí máa gbọ́.
Ìyanu tẹ́tí á gbọ́.
Tẹ́nu máa sọ.
Ìyanu tẹ́nu á sọ.
Àgábàhùkà pálí
Máa ṣẹlẹ̀ láyé mi.
Lọ́sẹ̀ yìí ni mo sọ, lọ́sẹ̀ yìí ni mo sọ.
Ìyanu máa ṣẹlẹ̀ o.
Lórúkọ Jésù, ó yá kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ẹ mọ̀ pé ọjọ́ kan ṣo péré ló kù kí oṣù yìí fi parí.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run, agbára tó ṣàwárí àáké láti ìsàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ni o.
Ó sì lè ṣàwárí ire ayé tiẹ̀.
Yes, sir.
Ó sì lè ràn ẹ́ lọ́wọ́.
Ó máa ṣe.
Ó sì lè gbé ẹ débi gíga.
Ó máa ṣe.
Àánú Olúwa sì lè fọhùn lórí ayé Gbogbo ẹ̀yin tẹ́ rí àmín ṣe.
Ó máa ṣe. Lékè wò sí tàdà.
Kí ilẹ̀ òní tó ṣú.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa ni mo fi sọ.
Màyídè bò sí tàyàdàbà.
Níbo ni iṣẹ́ ìyanu rẹ wà?
Lórúkọ Jésù.
Níbo ni ìrànwọ́ rẹ wà?
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmín yẹn ṣe. Kí ilẹ̀ òní tó ṣú.
Kó tó ṣú.
Ìyanu máa bí ayé yín wò.
Àmín Jésù.
Ọlọ́run ní sọ fún arákùnrin tó ń wò mí yẹn.
Yes, sir.
Arábìnrin tó ń wò mí yẹn gangan ni pé kí ilẹ̀ òní tó ṣú.
Ẹ sọ o. Kó tó ṣú.
Ó máa gbọ́ròyìn ayọ̀.
Àmín Jésù.
Mo ní ó máa gbọ́ ìró ayọ̀.
Àmín Jésù.
Ìyanu tó máa sọ àwọn ọ̀tá rẹ di ọ̀dẹ̀.
Lórúkọ Jésù.
Ìyanu tó máa mú àwọn ènìyàn ṣe àríyànjiyàn lórí ayé rẹ.
Ó máa sọ wọ́n dọ̀dẹ̀.
Ìyanu tó máa mú alánú lẹ̀ báyìí.
Wọ́n dẹ̀ẹ́rẹ̀ lẹ̀.
Ìyanu tó máa sọ ẹ́ di àgbàdo inú ìgò. Táwọn ìyàwó máa wò ó pé kò sóhun tá a fẹ́ fi ṣe.
Tó máa dàrí mọ́jú fádìyẹ.
Tó máa sọ ẹ́ di ọ̀gá mọ́ ẹ lọ́wọ́. Ìyanu tó máa mú ẹ lọ mọ́ wọn lọ́wọ́.
Lórúkọ Jésù.
Ìyanu tó máa mú wọn sọ yí pé àwọn gbà fún ẹ by fire by force.
By fire by force.
Bó o bá ti ṣàmín lọ́sẹ̀ yìí, Olúwa kò fi bí ayé rẹ wò.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo ìyanu.
Ìyanu.
Àǹtí Ọlá.
Yes, sir.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé John.
Yes, sir.
Nínú ìwé John chapter 9.
Jòhánù.
John chapter 9.
Orí kelòó bá mi?
Látòrí kìíní, John chapter 1.
Látòrí kìíní.
John chapter 9 láti ẹsẹ̀ kìíní. John chapter 9 Láti ẹsẹ̀ kìíní.
Láti ẹsẹ̀ kìíní. Wọ́n ní bí Jésù ti ń kọjá lọ.
Wọ́n ní bí Jésù Olùgbàlà ṣe ń kọjá lọ.
Ó rí ọkùnrin kan.
Bó ti wà níbí lọ́sàn yìí, ó rí ọkùnrin àti wá àtọkùnrin àtobìnrin. Jésù Olùgbàlà ti rí yín báyìí.
Ó rí yín.
Ẹ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀, àǹtí Ọlá?
Tí ó ti fọ́ lójú láti ìgbà ìbí rẹ̀ wá.
Bíbélì sọ pé láti inú ìyá rẹ̀ ló ti fọ́ lójú. Ọmọkùnrin yẹn, ó ti wà nínú òkùnkùn. Láti ìṣẹ̀dá ló ti láyé ti fi ayé rẹ̀ sínú òkùnkùn.
Òkùnkùn.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bí léèrè.
Àwọn ọmọ ẹ̀yìn bí Jésù lẹ́ máa gbọ́ o. Àìmọye àwọn èèyàn ló ti ń fi ẹ̀yàn gàn, ló ti ń kẹ́gàn ẹ̀ káàkiri.
Olúwa o.
Àìmọye àwọn èèyàn ló ti wò ó pé ó ti tọ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Àìmọye àwọn èèyàn ló ti wò ó pé bó o ṣe máa bá a kú nìyẹn. Ẹ gbọ́ ìbéèrè tí wọ́n bí Jésù. Kí ló Wọ́n bí Jésù léèrè wípé.
Wọ́n bí léèrè wípé. Olùkọ́ni.
Olùkọ́ni.
Ta ní dẹ́ṣẹ̀?
Kí ni nǹkan tí ọmọkùnrin yìí wá ṣe tó bẹ́ẹ̀ gẹ́? Irú ẹ̀ṣẹ̀ wo ló wá le tó báyìí ẹ̀?
Ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀?
Ṣé ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ̀ ló ń jẹ́ kó máa jẹ irú ìyà tó ń jẹ tó báyìí?
Tí a fi bí ilé afọ́jú.
Elékàbà tó fi jẹ́ pé láti inú ìyá rẹ̀ wá ní ayé ti gba ìmọ́lẹ̀ lára rẹ̀.
Jésù dáhùn ó pé.
Jésù dá wọn lóhùn wípé.
Kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀.
Kò ṣe nítorí ẹ̀ṣẹ̀ ni o.
Tàbí àwọn òbí rẹ̀.
Kò ń ṣe pé bóyá àwọn òbí ẹ̀ dẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀.
Ó ní ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ ìyanu Ọlọ́run. Èèyàn kan gbóhùn mi lọ́sàn yìí.
Lékèbò sí tàdàyàdà.
Ìlàkọjá tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lórúkọ Jésù.
Ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Máyíkà dàbà síta.
Ìṣòro tí ayé rẹ̀ ń bá dúnkọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lórúkọ Jésù.
Ọ̀rọ̀ Olúwa jáde sí ẹ.
Lékèbò sí tàyàdà.
Òun ni wípé ogun yẹn ò ní pa ẹ́.
Àmín Jésù.
Òun ni wípé ìṣòro yẹn ò ní bá lọ.
Àmín Jésù.
Ṣùgbọ́n Ọlọ́run ní sọ fún ẹ wípé ní ìdí tó ṣe ń là kọjá ni wípé kí Iṣẹ́ ìyanu kí ògo Ọlọ́run kó lè fi wọ̀n ní ara rẹ.
Àmín Jésù.
Àṣẹ Olúwa jáde.
Ee, ó jáde.
Lọ́sẹ̀ yìí, ó máa borí ogun.
Àmín Jésù.
Àjọlá.
Yes sir.
Gbogbo àwọn tó rí àmín yìí ṣe.
Yes sir.
Lọ́sẹ̀ yìí, ìyanu máa gbé ogun mì láyé wọn.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ìyanu máa gbé ìṣòro mì.
Àmín Jésù.
Ìyanu máa gbé ogun mì.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé ohun tó ń là kọjá yẹn kò ń ṣe yí pé nítorí ẹ̀ṣẹ̀ àbí nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n nítorí pé kí ògo Ọlọ́run kó lè Nítorí pé kí ìyanu Ọlọ́run kí ayé kó lè rí.
Ọlọ́run kó lè farahàn.
Lọ́sẹ̀ yìí, ọ̀rọ̀ rẹ máa já sí ìyanu.
Àmín Jésù.
Ẹ bá mi kà á níṣó nǹkan tó sọ.
Ẹsẹ̀ kẹrin.
Ẹsẹ̀ kẹrin wípé.
Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi.
Jésù wípé nítorí ọmọkùnrin yìí lòun ṣe wá sáyé. Nítorí ìṣòro tó ń là kọjá ni Jésù ṣe wá. Nítorí ìlàkọjá tó ń là kọjá ni Jésù ṣe wá. Nítorí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ẹni Jésù ṣe wá. Mò ń gbọ́ yín o.
Nígbà tí í ṣe ọ̀sán, òru ń bọ̀ wá nígbà tí ẹnikẹ́ni kò lè ṣe iṣẹ́.
Mò ń gbọ́ yín ní pé Jésù ṣetán àti tètè dá ẹ lóhùn ní kíákíá.
Bẹ́ẹ̀ni, nígbà tí í ṣe ọ̀sán.
Nígbà ní àkókò tiẹ̀, ọ̀sẹ̀ yìí gangan ní tiẹ̀, ọ̀sẹ̀ yìí gangan ní ọ̀sẹ̀ ìyanu ẹ. Mò ń gbọ́ yín mà.
Níwọ̀n ìgbà tí mo wà ní ayé yìí.
Jésù wà pẹ̀lú wa báyìí o.
Èmi ni ìmọ́lẹ̀ ayé.
Òun ni ìmọ́lẹ̀ gbogbo òkùnkùn tó farasin nínú ayé rẹ. Ìmọ́lẹ̀ Jésù Olùgbàlà fẹ́ lé wọn jáde lọ́sàn yìí.
Àmín Jésù.
Mo ń gbọ́ yín mà.
Ẹsẹ̀ kẹfà.
Ẹsẹ̀ kẹfà wípé.
Nígbà tí ó wí bẹ́ẹ̀ tán.
Jésù sọ̀rọ̀ tán.
Ó tutọ́ sílẹ̀.
Ó tutọ́ sílẹ̀.
Ó sì fi itọ́ náà ṣe amọ̀.
Bàbá mi àmọ̀ kòkò. Òun ló mọ ohun tó wà látòrí títí dé ìtẹ̀lẹ̀.
Mọ́kábà síta dáyàdà.
Bàbá mi àmọ̀ kòkò. Òun tó mọ ìṣẹ̀dá ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi àmọ̀ kòkò. Òun ló mọ àyànmọ́ ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Bàbá mi àmọ̀ kòkò. Òun ló mọ ayé ènìyàn. Kí lohun tó ti sọnù ní inú ayé rẹ?
Kí lohun tó ti
Kí lohun tó ti sọnù nínú ìṣẹ̀dá rẹ?
Nínú ìṣẹ̀dá rẹ?
Kí lohun tó ti sọnù nínú àyànmọ́ rẹ? Tó o bá ti ṣàmín tó lé, ọwọ́ agbára Ọlọ́run lọ́sọ̀ yìí, ó máa ṣàwárí ẹ̀ fún ẹ.
Kàkà yídàbà sí tàdà. Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jésù Olùgbàlà ó tutọ́ sílẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí mú amọ̀ kòkò.
Ó fi sámọ̀.
Ó wá bẹ̀rẹ̀ sí fi ọwọ́, ó fi mú amọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó fi ṣe amọ̀ nítorí pé ó fẹ́ tú ìkòkò mọ́. Ẹ̀hẹ́, mò ń gbọ́ yín
Ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà.
Ó fi amọ̀ pa ibi tí ìfọ́jú yẹn wà.
Ó sì wí fún un pé.
Jésù wí fún un pé.
Lọ.
Lọ, ìwọ ọmọkùnrin.
Wẹ̀ nínú adágún Sílóámù.
Lọ wẹ̀ nínú adágún Sílóámù.
Èyí ìtumọ̀ yìí ti ń jẹ́ rán ọ lọ.
Mo rán ẹ lọ. Àkókò tó fún ẹ láti jáde kúrò nínú ìṣòro tó wà.
Bẹ́ẹ̀ni.
Mo rán ẹ jáde. Àṣẹ Olúwa jáde lọ́sọ̀ yìí.
Ó yá, máa jáde.
Gbogbo agbára. Gbogbo ohun tí ò kí ń ṣe ti Ọlọ́run.
Yíkàdí àsátàdàyàdà.
Nínú ayé rẹ.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa ni mo fi fọhùn.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Jésù Olùgbàlà. Òun ló ní àṣẹ lẹ́nu.
Bẹ́ẹ̀ni sà.
Ó sì ti fún wa ní agbára.
Yes, sir.
Ó sì ti fún wa ní àṣẹ. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹnu mi ti di àṣẹ.
Ó di àṣẹ.
Ohùn mi di àṣẹ.
Ó di àṣẹ.
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Ó jáde.
Ohun tí ò gbé ògo àti ẹwà Ọlọ́run ga nínú ayé rẹ.
Lórúkọ Jésù.
Ohun tó fi ayé rẹ sínú òkùnkùn.
Ní báyìí kà sí tàdíà.
Ohun tó fi ayé rẹ sínú ogun. Ohun tó fi ayé rẹ sínú ìṣòro.
Lórúkọ Jésù.
Níbo ni àmì tilẹ̀? Lọ́sàn yìí, lórúkọ Jésù, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Jésù Olúwa ní òun rán ọ jáde.
Ọ̀rọ̀ lọ ni.
Tó bá ti rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ Olúwa jáde lọ́sàn yìí.
Ó jáde.
Gbogbo àparapọ̀ agbára tí ò jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ.
Àrán lọ sínú ayé yìí. Lórúkọ Jésù.
Lónìí, ó yẹ kó jáde.
Àmín Jésù.
Ẹ bá mi kà á, kí ló sọ?
Yes sir. Apá kejì ẹsẹ̀ keje yẹn.
Yes, verse 7.
Nítorí náà.
Nítorí náà.
Ó gba ọ̀nà rẹ̀ lọ.
Ó jáde, ọmọkùnrin yẹn gba ọ̀nà rẹ̀, àti rán ọ lọ síbi tí ìyanu rẹ̀ wà, àti rán ọ lọ síbi tó ti máa rójútu sí òṣòro tó ti bàjà láti ìgbà ìbí rẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́ yín mà.
Ó wẹ̀.
Ó wẹ̀ níbẹ̀.
Ó sì dé.
Ó dé padà.
Ó ń ríran.
Ó ìkàbà àǹdàhàyà.
Ní
Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Ó jáde lọ́sàn yìí.
Ìfọ́jú tara.
Pẹ̀lú agbára.
Ìfọ́jú ẹ̀mí.
Pẹ̀lú àṣẹ.
Kóhun tí Sàtáànì tó ti dá dúró lọ́wọ́ rẹ̀. Mo pa á láṣẹ lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Mẹ́yìndà kàsátà dàyàdà.
Ìmọ́lẹ̀ Ọlọ́run kó lànà fún ẹ.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí Sàtáànì ti dọwọ́ bò. Gbogbo ògo tí Sàtáànì ti dọwọ́ bò.
Lórúkọ Jésù.
Gbogbo ìràwọ̀ tí Sàtáànì ti pa.
Lórúkọ Jésù.
Gbogbo àṣeyọrí tí Sàtáànì ti gbọ̀nà.
Lórúkọ Jésù.
Níbo ni àmì ti lé lọ́sàn yìí? Agbára Ọlọ́run ni mo pè.
Agbára Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run ni mo sọ.
Lórúkọ Jésù.
Tó bá ti rí bẹ́ẹ̀.
Máyíkè bò síta yàrá.
Agbára Ọlọ́run kó tàn ìmọ́lẹ̀.
Àmín Jésù.
Ìyanu tí ayé rẹ nílò.
Ìyanu táyé rẹ nílò.
Lọ́sàn yìí gàgà.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yá, lọ bá a pàdé.
Àmín Jésù.
Ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́.
Ẹni tí ó ràn mí lọ́wọ́.
Ẹni tó máa mú ẹ jáde kúrò nínú ogun.
Ẹni tí ó mú mi jáde kúrò nínú ogun.
Ẹni tó máa mú ẹ kúrò nínú ìṣẹ́.
Ẹni tí ó mú mi jáde kúrò nínú ìṣẹ́.
Ẹni tó máa mú ẹ kúrò nínú ìrora.
Máa wí tiẹ̀.
Tó o bá ti rí àmì ṣe, kí ilẹ̀ òní tó ṣú.
Láyìíká síta dàyà. Màbákà sátàdà.
Agbára iṣẹ́ ìyanu Ọlọ́run dà.
Lórúkọ Jésù.
Ó yá, kó mú pàdé rẹ.
Àmín Jésù.
Gbogbo ẹni tó lè rí àmì ṣe. Èmi ò mọjọ́ tí ayé ti dẹ́ ẹ kúnlẹ̀. Èmi ò mọ ogun tí ayé fi dẹ́ ẹ gúnlẹ̀.
Lórúkọ Jésù.
Èmi ò mọ ìṣòro tí ò jẹ́ kí ògo Ọlọ́run kó bú jáde nínú ayé rẹ.
Málíkà àkàsídà.
Ọ̀rọ̀ Jésù sí àwọn ọmọ ẹ̀yìn ni wípé kì í ṣe ẹ̀ṣẹ̀ bàbá àbí ìyá ọkùnrin.
Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kí ògo Ọlọ́run kó lè farahàn.
Kó lè farahàn.
Kí ni ò jẹ́ kí ògo Ọlọ́run kó farahàn nínú ayé rẹ? Kí ni ò jẹ́ kí ẹwà Ọlọ́run kó farahàn nínú ayé rẹ?
Lórúkọ Jésù.
Kí ló mú ọmọ aláṣọ kó máa wà kísà káàkiri?
Bàbá aláàánú.
Kí ló mú ọmọ ẹlẹ́ran kó máa jẹ gbogbo káàkiri?
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa lẹ́lẹ́yìí.
Bẹ́ẹ̀ni o.
Tó o bá ti ṣàmì lọ́sẹ̀ yìí, agbára Ọlọ́run tó lé. Agbára Ọlọ́run tó lé. Ó yẹ kó fà ẹ́ jáde.
Àmín Jésù.
Kúrò nínú ogun ojú kan.
Lórúkọ Jésù.
Kúrò nínú ìṣòro ara.
Lórúkọ Jésù.
Kúrò nínú àìsàn ara. Kúrò nínú àìní. Kúrò nínú òṣì.
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì tó lé. Agbára Ọlọ́run kó mú ẹ jáde.
Àmín Jésù.
Ìyanu lọ̀rọ̀ rẹ nílò. Ìyanu ni ọ̀rọ̀ rẹ nílò.
Ìyanu láyé mi nílò.
Ìyanu ni ayé rẹ nílò.
Kàkà yìí dà sí ń dẹ̀yà dàbà.
Ìyanu gbogbo tí ayé rẹ nílò.
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì tó lé.
Màkàìdà sátìà.
Láàárín wákàtí 3 sísìn.
Lórúkọ Jésù.
Ó yá, ìyanu yẹn kó wọlé tó ẹ.
Àmín Jésù.
Kaori masakadea.
Ìbádà yìí kà sáńdà yàdà.
Egegege muruto bí alákàtà ní amakosada.
Làkà sáńdà yàdà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì tó lè ṣe.
Lórúkọ Jésù.
Iṣẹ́ ìyanu kan tí ayé rẹ nílò.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìyanu tó máa mú ẹ kúrò níbi tó wà.
Yes, sir.
Iṣẹ́ ìyanu tó máa mú ayé wá sí Ọlọ́run rẹ. Tó bá ti ṣàmì lọ́sọ̀ yìí, Olúwa kò fi fún ẹ.
Ṣàmì. Àmín Jésù.
Ẹ bá mi ka verse 8.
Ẹsẹ̀ kẹjọ.
Ẹ kí ló sọ?
Ǹjẹ́ àwọn aládùúgbò àti àwọn tí ó rí i.
Àwọn aládùúgbò àti àwọn tó rí i.
Nígbà àtijọ́ pé alágbe ní í ṣe.
Gbóhùn tí Bíbélì sọ, ọmọkùnrin agbe ló ń ṣe káàkiri.
Káàkiri ìdèbò sílà.
Kálíbà, Agbe ló ń ṣe káàkiri. Àwọn èèyàn ti mọ̀, wọ́n mọ̀ sí afọ́jú, wọ́n mọ̀ sí alágbe.
Olúwa o. Ẹ o.
Kí ló wá ṣẹlẹ̀ mẹ́yẹn torí àkókò?
Wọ́n wí pé.
Wọ́n wí pé.
Ẹni tí ń jókòó ṣagbe kọ́ yìí.
Ṣé bí ẹni tí ó ń ṣàgbé káàkiri yẹn rẹ̀? Ọ̀rọ̀ rẹ̀ wá di àríyànjiyàn.
Àwọn kan wí pé.
Àwọn kan sọ pé.
Òun ni.
Òun ni.
Àwọn ẹlòmíràn wí pé.
Àwọn kan sọ wípé.
Bẹ́ẹ̀ kọ́.
Òun kọ́.
Ó jọ ni.
Ó jọ ni.
Ṣùgbọ́n òun wí pé.
Ṣùgbọ́n òun wí pé.
Èmi ni.
Àṣẹ Olúwa jáde lọ́sọ̀ yẹn.
Lídà kàsátà Lórúkọ Jésù.
Iṣẹ́ ìyanu àríyànjiyàn. Iṣẹ́ ìyanu tó kọjá ọgbọ́n àti òye.
Iṣẹ́ ìyanu tó kọjá ọgbọ́n.
Iṣẹ́ tó kọjá agbára ẹ̀dá ènìyàn.
Tó kọjá agbára ẹ̀dá ènìyàn.
Tó o bá ti ṣàmì tó lé.
Tó o bá ṣàmì tó lágbára.
Lọ́sẹ̀ ó yá, Olúwa kó gbé kọjú rẹ̀.
Àmín Jésù.
Ó yá, lọ bá a pàdé.
Àmín Jésù.
Àti ọlá, àṣẹ ni mo fẹ́ pa fún àwọn èèyàn.
Yes, sir. Lẹ́kẹ̀kẹ̀kẹ̀ bò sílẹ̀.
Ìwọ tí ìgbàgbọ́ rẹ bá gbé.
Yes, sir. Ó yẹ tí ìgbàgbọ́ rẹ bá gbé.
Iṣẹ́ ìyanu tí o ò lè encounter in the next 20 years. Láàárín 20 minutes to this time.
Màdàkásà tádàyà.
Láàárín 20 hours to this time.
Mú gbàgbọ́ rẹ dání.
Tó o bá ti ṣàmì tó lé. Olúwa kò fi Kọ́kọ́ pariwo iṣẹ́ ìyanu.
Iṣẹ́ ìyanu.
Mi ò gbọ́ iṣẹ́ ìyanu.
Iṣẹ́ ìyanu.
Nítorí pé o ti sọ nípa iṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni.
Bó o ti ń lọ lọ́sẹ̀ yìí.
Lórúkọ
Ó yá, lọ bá ìyanu Ọlọ́run pàdé.
Àmín Jésù.
Àṣẹ ni mo pa.
Àṣẹ ni.
Òun ni wípé lọ́sẹ̀ yìí, ohun tó ń dojúkọ ẹ bí ogun kò tún lágbára lórí rẹ mọ́.
Àmín Jésù.
Òun ni pé lọ́sẹ̀ yìí, ìlàkọjá tó ń là kọjá tó ń ba inú rẹ jẹ́, ìyanu Olúwa máa gbé e mì.
Lọ́sẹ̀ yìí. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọ̀rọ̀ rẹ máa dayọ̀.
Àmín Jésù.
Ìyanu rẹ máa di àríyànjiyàn.
Àmín Jésù.
Èyí ni wípé Ọlọ́run máa gbé ẹ lọ next level.
Bẹ́ẹ̀ni. Yes o.
Ọmọ elégungun rẹ ó máa bẹ̀rẹ̀ sí ní jẹran.
Kàkà yéde ló sàdà. Àmín Jésù.
Ọmọ alákìísà rẹ ó máa bẹ̀rẹ̀ sí ní wọṣọ gidi.
Málídà kásàtà. Àmín Jésù.
Àṣẹ Olúwa ni mo fi sọ. Ìwọ náà máa bá wọn jókòó níbi gíga.
Àmín Jésù.
Àánú máa gbé ẹ débi gíga. Àánú máa lànà fún ẹ.
Àmín Jésù.
Àánú máa gbé ẹ dìde kúrò nípò àìsàn.
Lórúkọ Jésù.
Ìwọ tó ṣàìsàn yẹn, mo gbàdúrà, iṣẹ́ ìyanu ìmúláradá.
Máka yídà sẹ́ńdà yẹn dàgbà. Iṣẹ́ ìyanu ìmúláradá.
Ó yá, gbà á.
Àmín Jésù.
Mo ní kó gbà á.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Olúwa ló kú iṣẹ́.
Olúwa máa ṣàgbára yín dọ̀tun. Ọlọ́run alààyè á bu omi rin yín gbogbo ibi tẹ́ ẹ ti fọ́nká. Ẹ̀yin pàápàá, bí mo ti máa ń sọ pé ẹ̀ ní jẹ́ signboard tí ń júwe ọ̀nà.
Àmín.
Iṣẹ́ ìyanu yẹn máa bẹ̀rẹ̀ látòrí tiyín.
Amen.
Iṣẹ́ ìyanu àgbà ìyanu, bẹ́ẹ̀ ni ó ṣe rí lórúkọ Jésù Kristi.
Amen.
Gbogbo ẹ̀yin ará ilé tí Ọlọ́run ti tú sílẹ̀ lénìí, tí Ọlọ́run ti fi iṣẹ́ ìyanu wá rí, mo tún kí yín kú oríire nítorí pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní gba tẹlifóònù kọ̀lù ayọ̀. Ẹ lọ kọ́ sílẹ̀ báyìí báyìí báyìí.
Amen.
Bẹ́ẹ̀ bá sì ṣe ń gbà á, ẹ má mú mọ́ra o. Kẹ́ ẹ máa gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kẹ́ ẹ máa pe bàbá wa ní wípé ah, Ọlọ́run tún ti ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o, nítorí pé èmi mọ̀ pé èmi á lẹ́rìí. Ẹ̀yin náà sọ ti yín pé ẹ máa lẹ́rìí.
Èmi á lẹ́rìí.
Ẹ o, kó tó wá di pé a máa dánu dúró tán pátápátá.
Lord.
Bàbá wa, ẹ bá mi pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún àwọn tó bá fẹ́ pè yín.
080 33 60 71 04.
080 33 60 71 04. Lẹ́ẹ̀kan sí.
080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ ò kó tó di pé a máa sọ pé kí bàbá bá mi sọ̀rọ̀ àṣẹ tó gbẹ̀yìn, nítorí pé ó máa bọ́lẹ̀, ó máa bọ́lẹ̀. Ẹ bí mo ti ń sọ lọ fún wa, aago 4:30 ní gbogbo ọjọ́ Sunday, ẹ má miss ẹ̀. Bàbá, ó yẹ ju ọ̀rọ̀ àṣẹ yẹn.
Àṣẹ Olúwa jáde.
Hey!
Ó ti sọ nǹkan kan nù, ṣùgbọ́n ó nílò iṣẹ́ ìyanu láti dá padà.
Hey, hey, hey. Bẹ́ẹ̀ni, láti gbà padà.
Lọ́sẹ̀ yìí, kí ni ayé gbà lọ́wọ́ rẹ?
Lórúkọ Jésù.
Kí lohun tó sọnù? Kí ni ayé fi ń pè ẹ̀gàn ayé rẹ?
Lórúkọ Jésù.
Mo wọnú ìyanu.
Inú ìyanu.
Mo fọwọ́ ìyanu lọ́sẹ̀ yìí.
Lọ́sẹ̀ yìí.
Ìyanu kó gbà padà fún ẹ.
Àmín Jésù.
Ìyanu Olúwa kó sọ ọ̀rọ̀ rẹ dayọ̀.
Àmín Jésù.
Ìyanu Olúwa kó gbé ẹ débi gíga.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti di àṣẹ o.
Hey!
Kò yí padà.
Kò yí padà.
Jésù Olúwa wa.
Àmín. Bẹ́ẹ̀ ni, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Ẹ ò nígbà tó bá tún máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún máa pàdé lórí ìkànnì yìí, Kaftan Television Yorùbá, lórí StarTimes channel 132 náà ni. Kẹ́ ẹ máa gbé lálàáfíà, kẹ́ ẹ máa gbé láláì léwu. Gbogbo ìyanu tẹ́ ẹ ti gbà lẹ́nìí kó jẹ́ àjẹmọ́nú fún yín.
Glory
Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ ajáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú